Hello everyone, welcome, welcome to Toyeen Talks. Aunty Yinka TNT náà jáde. Mi mọ nǹkan tí wọ́n sọ ọ́, torí mi gbọ́ ti màmá. Wọ́n sọ̀rọ̀, wọ́n wá bẹ màmá ní pé ẹni tí màmá bá sọ wípé kò lajú, ajẹ́pọ̀ ọmọ alálùbáríkà ní ọmọ tí wọ́n kọ́ nílé rẹ̀ tó jáde nílé rẹ̀ ni. Ẹ jẹ́ ká jọ gbọ́ Sister Yinka TNT fúnra wọn. Thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Nípa nǹkan àwọn nǹkan tí màmá sọ sí mi lánàá. Lára àwọn nǹkan tí màmá sọ ó ní pé màmá ní mi ò lajú. Màámi, mo kí yín lẹ́ǹkan sí i, abiamọ ni yín. Màá sọ ìdí tí mo fi pè yín lábiamọ, màá sọ ìdí tí mo tún fi respect yín gẹ́gẹ́ bí abiamọ, màá sọ nǹkan tẹ́ ẹ sọ lánàá tó tún mú mi appreciate àwọn òbí mi sí, tí mo fi mọ̀ pé yes, òbí tọ́ mi. Tí irú yín bá lè sọ pé mi ò lajú, màmá, mo kíra fún àwọn òbí mi, mo dẹ̀ kíra fún yín. Màá wá sọ reason fún yín. Reason ni wípé níjọ́ tí mo máa ń wo àwọn tí wọ́n máa ń jáde tí wọ́n bá ń sọ̀rọ̀ sí yín bí, torí gbogbo ìgbà lẹ máa ń sọ pé ẹ̀ràn yàn ń ṣe. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀ràn yàn ń ṣe lóòótọ́. Ẹ dẹ̀ mọ̀ nǹkan tẹ́ ẹ̀ ń sọ lóòótọ́ pé wọ́n fẹ́ fi yín gòkè ni. Lóòótọ́ ni wọ́n fẹ́ fi yín gòkè ni, torí pé lóòótọ́ ni. Màá sọ reason. Reason ni wípé ní ìjọ́ tí wọ́n ti ń sọ ọ̀rọ̀ sí yín lórí ìkànnì yìí, ní ìjọ́ tí wọ́n ti ń bu yín, tó ti ń bu yín tọmọtọmọ lórí ìkànnì yìí, mi ò rí àwọn ọmọ yín kí wọ́n jáde kí wọ́n wá sọ pé wọ́n wá gbèjà yín àbí wọ́n wá gbèjà ara wọn àbọ̀ wá sọ̀rọ̀. Mi ò rí wọn kán wá bú àgbàlagbà rí. Bí èèyàn bá bá ẹni ọ́ní ọmọ yín sọ̀rọ̀ pẹ̀lú respect ní ìjọ́ tí èèyàn bá rí àwọn ọmọ yẹn lẹ́nì níbì kan, bóyá èèyàn ta èèyàn rí wọn fírí lórí Facebook, èèyàn á mọ̀ pé ẹ̀kọ́ wà lára wọn. Tí àgbàlagbà bá ti sọ pé èèyàn, tí wọ́n bá ti ń sọ pé èèyàn ò lajú, ẹ̀kọ́ ló wà lára èèyàn. Ẹ̀kọ́ ló wà lára mi, màmá. Ẹ̀yin dẹ̀ lẹ kọ́ wa, nítorí wípé ẹ rí àwọn ọmọ yín tọ́. Táwọn èèyàn míì bá rí àwọn ọmọ yín, wọ́n á sọ fún wọn pé wọn ò lajú ni, nítorí pé ẹ̀kọ́ ń rùn lára wọn, ẹ̀kọ́ wà nínú ìṣe wọn, home training wà nínú gbogbo bó ṣe ń ṣe lára ẹ̀bí àti ẹ̀rí kankan àrígbà tí àwọn ọmọ yẹn, bó tilẹ̀ jẹ́ pé ẹ̀ ń sọ fún àwọn ọmọ mi pé má gbèjà mi, má wàá gbèjà mi, ò fẹ́ fi mí gòkè ni. Lóòótọ́ ni, nítorí ọ̀rọ̀ ò gbúdọ̀ dún ọlọ́rọ̀ jọ̀rọ̀ ọlọ́rọ̀ lọ ju ẹni tó lọ́rọ̀, ọ̀gbọ̀rọ̀ gbúdọ̀ ju ará àta ju ẹni tó rọ̀rọ̀ lọ. Àwọn ọmọ yẹn ò bọ́ síta rí kí wọ́n wá sọ pé wọ́n wá jà nítorí màmá. Ẹ̀kọ́ wà lára màmá ni, lára àwọn màmá ni, lára àwọn ọmọ màmá ni. Màmá rí àwọn ọmọ ẹ̀ tọ́ gẹ́gẹ́ bí àwọn òbí mi ṣe rí mi tọ́. Tí àwọn ẹlòmíì bá rí àwọn ọmọ màmá ń sìn, á ní wọn ò lajú, torí pé ẹ̀kọ́ sè wọ́n rọ̀, ẹ̀kọ́ lé wà lára wọn, ẹ̀kọ́ òde wà lára wọn. Bẹ́ẹ̀ náà ló jẹ́ kí màmá rí mi, kí màmá ní pé mi ò lajú. Mo kíra fáwọn òbí mi. Màmá, mo mọ̀ pé yín gan mọ̀ wípé ẹ̀kọ́ wà lára mi. Mo máa ń sọ fún àwọn èèyàn wípé bó ṣe rí màmá yìí, tó bí màmá bá ń bá àgbàlagbà jà, tó bá bá màmá bú àgbàlagbà, màmá bẹ́ ẹ mú dání. Níjọ́ tó bá máa yọ sí, á sọ fún ẹ pé o ti rude jù, torí màmá ò fẹ́ kódà kó máa bá èèyàn tó bá jẹ́ àgbà bí contemporary ẹ̀jà, màmá ò fẹ́ kó o dá sí i, nítorí pé màmá ò fẹ́ kí ọmọdé kó máa rude sàgbàlagbà. Ara àwọn ẹ̀kọ́ tí màmá rí lára mi nìyẹn tí màmá fi sọ wípé mi ò lajú. Màámi, lórí ọ̀rọ̀ ìwé kíkà mà, ìwé tí mo kà ló jẹ́ kí n mọ̀ pé nínú fídíò yẹn, mi ò bá wọn sọ pé ọlọ̀tẹ̀ àbí ọ̀dàlẹ̀. Mo ní fídíò yẹn wà spiteful, pé fídíò tí Alhaji Koko Zaria ṣe, ó wà spiteful. Màámi, tẹ́ bá dẹ̀ fi ojú àgbà wo fídíò yẹn dáadáa, tíyàn fẹ́ sọ ti Ọlọ́run ọba, nítorí pé mo kàwé gangan ló jẹ́ kí n mọ̀ wípé fídíò yẹn wà spiteful, torí mo mọ nǹkan tó ń sọ pé kéèyàn wà spiteful. Èèyàn lè fi body language wà spiteful. Body language tí Alhaji Koko Zaria fi sọ pé ọ̀gẹ̀rẹ̀ lóṣòdì rẹ o, ó bá yẹ kẹ́ ẹ gbọ́ o, bẹ́ẹ̀ bá gbọ́ kẹ́ ẹ gbọ́ o, òun ló wà, ó wà spiteful, màmá. Nítorí pé mo gba ìwé kọjá ló jẹ́ kí n mọ̀ pé fídíò yẹn wà spiteful.
Ẹ bá bú mi, màmá, ó dà. Nǹkan tí mo dẹ̀ tún sọ ni wípé bọ́n ṣe ṣe yẹn, àwọn èèyàn máa mú dání. Àwọn ẹni tó lọ báyẹn náà máa mú dání pé tó bá dìgbà tàwọn náà, bọ́n ṣe máa ṣe nìyẹn. Wọ́n máa mú dání pé tó bá dìgbà, just like ẹ wojọ́ tí màámi, ẹ wojọ́ tẹ ti ń bú mi lórí ìkànnì yìí. Bẹ́ẹ̀ bá ṣe tí ẹ̀dẹ̀ mọ, gbogbo àwọn ayé dẹ̀ ló mọ̀ wípé mo ta iyì fún yín. Gbogbo àwọn ayé ló mọ̀ pé mo regard yín. Gbogbo èèyàn ló mọ̀ pé mo respect yín. Ìjọ táwọn èèyàn bá ń gbọ́ tẹ́ ẹ bá tún bú mi, wọ́n máa bá yín mú dání pé, ah, ládùúrú iyì tí ọmọ yìí tà fún obìnrin yìí, ládùúrú iyì tí ọmọ yìí tà fún ìyá yìí. Mo mọ̀ wípé màámi ẹ̀ kì í ṣe ẹni tó ẹ̀ kí ẹ̀ nípa yẹn, but mo kàn fi yẹn ṣe example nìyẹn. Example ni wípé nǹkan tí bí fídíò yẹn ṣe wà spiteful ní, mi ò bá wọn sọ pé ọ̀dàlẹ̀ àbí kò ṣọ̀dàlẹ̀, but fídíò yẹn wà spiteful. Even a blind person could feel wípé fídíò yẹn wà spiteful, màmá, pé fídíò aṣòdì rẹ o, kíní kan ṣòdì o. Wọ́n dẹ̀ ní tí ọba ọkàn ò bá lọ, ọba kan kì í jẹ. Màmá, ẹ̀yin náà mọ̀ pé tó bá sọ pé education nínú ẹ, tó bá sọ pé ká fìwé wò, bọ́ba kan ò bá lọ, ọba kan ò jẹ. Tí èèyàn bá sì wà, tó bá sì jẹ chairman until the last day, ẹ lè pronounce any other person until the last day. The last day, a ti mọ̀ pé MC ń lọ, màmá. Nobody ló sọ pé kí MC wà mẹ́, but until the last day, ẹ lè pronounce another person until the last day. The staff of office ó sì wà lọ́wọ́ ẹ ẹ ẹ ẹ chairman tó wà ń bẹ̀. So n tẹ́mi rí nínú fídíò yẹn nìyẹn. Mi ì dẹ̀rù pé mo bú Koko Zaria. Mo sọ̀rọ̀ ní, mi ì kúkú bú. Mo sọ̀rọ̀ ní, màmá, mi ò bú. Ẹ dẹ̀ mọ̀, màmá, wàláì, ó dá mi lójú dọ́dọ̀ Ọlọ́run. Ẹ mọ̀ wípé ọmọ tọkọ tó gbẹ̀kọ́ ni mí. Òun ló jẹ́ kẹ́ sọ wípé mi ò lajú. Ẹ mọ̀ pé ẹ̀kọ́ sèmi rọ̀ ni, torí ẹ̀kọ́ yẹn gan ó wà lára àwọn ọmọ yín gẹ́gẹ́. Mo dẹ̀ kíra fún yín, mo gbé fún yín. Òun ló ṣe máa ń dùn mí pé òótọ́ inú lẹ máa ń sọ fún àwọn tó ń jáde fún yín pé mi ò rán yín ṣẹ́, torí ẹ láwọn ọmọ tó wà capable tó lè gbèjà yín bọ̀, wọn ò ní gbọ́. But ẹ̀kọ́ ni, ẹ̀kọ́ wà lára yín. Ẹ̀kọ́ yẹn, nígbà tẹ́ sọ fún mi pé mi ò lajú lánàá, mo tún mo láti kíra fáwọn ọmọ mi pé fáwọn fún màmá mi pé tí màmá lè rí i pé mi ò lajú, ẹ̀kọ́ yẹn wà lára mi ni. Tẹ́yìn náà dẹ̀ mọ̀, mo dẹ̀ mọ̀, màmá, mo mọ̀ níbi tí mo mọ̀ yín dé ni mo ṣe máa ń sọ fún gbogbo àwọn èèyàn pé nǹkan míì tí màmá máa ń sọ, màmá ń catch cruise ni, kò dé inú wọn, kò kọjá tip of tongue wọn. Bó o bá lọ sọ pé bí màmá ṣe ń ṣe ìwọ náà ṣe máa ṣe tó fà ṣarawé, Ọlọ́run má jẹ́ kó ṣe Ọlọ́run, torí o máa rí Ọlọ́run àti màmá, torí màmá ò ní bọ́. Mo tiẹ̀ ti gbọ́ náà àwọn tó ń ba yín jà gan, tẹjọ́ ń jà, tó ti sọ pé Esabod ò ní lọ ṣògùn àbí kó lọ ṣe nǹkan sí ẹ. Nǹkan tó sọ yẹn kò kọjá tip of tongue ẹ̀, tó mú mi mọ̀ wípé màmá, ẹ̀yin gan mọ̀ pé mi ò kì í ṣe alágbèrè. Ẹ mọ̀ pé mi ò kì í ṣe oníṣekúṣe. Ẹ dẹ̀ mọ̀ wípé mi ò kì í ṣe onírọ́. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ tí mo sọ, èpè tí mo ṣẹ́, ẹ mọ̀ fúnra yín wípé tí n bá ṣe mí ní ṣépè. Mo tún wá ń fi àsìkò yìí sọ, gbogbo èpè tí mo ṣẹ́ nínú fídíò mi, tó bá jẹ́ wípé lóòótọ́ ni mo ṣe, kí èpè yẹn kó wá sí ìmúṣẹ lórí mi tọmọtọmọ. Ṣùgbọ́n tí mi ò bá bá, tó bá jẹ́ pé lóòótọ́ ni mo bá MC sùn, kí èpè yẹn kó wá sí orí mi tọmọtọmọ. Ṣùgbọ́n tí mi ò bá bá sùn, tí ò sí bẹ́ẹ̀, kí n jèrè ọmọ mi, kí n láyọ̀, kí n lógo, kí n nídùnnú, kí n nífọ̀kànbalẹ̀. Màmá, ẹ̀yin náà mọ̀ pé mi ò ṣe oníṣekúṣe ọmọ. Tán bá dẹ̀ sọ pé wọ́n mọ̀yàn, màámi, lára iṣẹ́ tí mo ti là kọjá, wàláì, MC gan mọ̀ pé mo mọ̀yàn. Honestly, àwọn gan mọ̀ pé Ọlọ́run fáwọn èèyàn kẹ́ mi. Mo kàn nífẹ̀ẹ́ MC ni, gẹ́gẹ́ bí mo ṣe sọ, nítorí ẹ̀dá àti ìwà ẹ̀ sí ọmọ ẹ̀dá mọ̀ tí mo ti fi ojú mi rí. Ṣẹ́ni tí mo ti fojú mi rí téèyàn ń kú lọ, tó yọ kúrò nínú òkú, tí ò jẹ́ kó dòkú, tí ò ń ṣe kíní, tí ò ń ṣe méjì, tí ò ń ṣe mẹ́ta. Ṣẹ́ni tí mo ti rí téèyàn sunkún bá, tó nu ojú ẹ̀nù, mi ò ní choice than tó nífẹ̀ẹ́. Kò sí nǹkan tí mo fi nífẹ̀ẹ́ MC ju pé wọ́n ṣe tọ́lọ́hun.
Ju pé wọ́n ń sin Ọlọ́run látara àwọn èèyàn tí mo dẹ̀ ti fojú mi rí ni. Màmá, ẹ̀yin gan mọ̀ pé ọmọ tí wọ́n kọ́ tó gbẹ̀kọ́ ni mí, torí èmi mọ̀ pé ẹ rí ọmọ tọ́, ìyá mi dẹ̀ rí mi tọ́, òun ló jẹ́ kẹ́ sọ pé mi ò lajú. Màámi lẹ máa máa jẹ́ láéláéláé. Bẹ́ẹ̀ bá bú mi, àgbà ló ń yan ọmọdé jẹ. Ẹ mọ̀ pé ẹ̀ ń yàn mí jẹ ni. Ipò kan dẹ̀ máa yan ọmọdé jẹ lẹ́wà gẹ́gẹ́ bí àgbàlagbà, ṣùgbọ́n ẹ mọ̀ pé ọmọ gidi tó rí léere jáde wá tán dẹ̀ kọ́ lẹ́kọ̀ọ́ gidi ni mí. Tí mo wá bá wá ṣẹ̀yìn, màámi, ẹ má bínú. Àmọ́ fídíò tí Koko Zaria ṣe yẹn, màámi, mo mọ̀ pé ẹ̀yin náà wà educated, ó wà spiteful. Èmi ò bá wọn sọ̀rọ̀ ọ̀dàlẹ̀ bẹ̀, fídíò yẹn ó wà spiteful.